Ẹgbẹ́ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, mo mọ̀rú ọ̀rẹ́ rẹ. Tó bá ṣe mistake, ìyà ńlá ní fún ẹ o. Shine eyes yẹ, kó má lọ kó sí. Ilé ayé yìí o ní láti ṣọ́ra ẹ. Àwọn tó bá bá rìn ló máa dìtámì ọ̀la ẹ. Ṣọ́ra gidigidi wà láì kó má lọ já sí o. Tó bá ti kó sí, tiẹ̀ bá ẹ nìyẹn. Ẹgbẹ́ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, mo mọ̀rú ọ̀rẹ́ rẹ. Tó bá ṣe mistake, ìyà ńlá ní fún ẹ o. Shine eyes yẹ, kó má lọ kó sí. Tó bá ti déléwé ta rán ẹ, kọjú sẹ́kọ̀ọ́ ẹ. Oríṣiríṣi ló máa bá pàdé níbẹ̀, jọ ṣọ́ra ẹ. Tó má lọ kò ní bọ̀lá ẹ jẹ́jọ́ ṣọ́ra ẹ. Mọ̀rú ẹgbẹ́ tó máa bá rìn kọ́ má lọ kó bá ẹ. Ẹgbẹ́ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, ó mọ̀rú ọ̀rẹ́ rẹ. Tó bá ṣe mistake, ìyà ńlá ní fún ẹ o. Shine eyes yẹ, kó má lọ kó sí. Ẹgbẹ́ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, ó mọ̀rú.
Kí ló dé tẹ̀ ń ṣe like àwọn irun dídí àmọ́lẹ̀, àwọn irun bíi ìbílẹ̀ yẹn ju àwọn normal wave tá máa ń fix lọ? Because èmi ò rí nǹkan tó special náà àwọn irun tẹ like yẹn.
Mọ́rẹ́níkejì, má sọ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tó special pọ̀ ń bẹ̀. Ṣé wo mọ̀ wípé àwọn irun dídí àmọ́lẹ̀ tó ń sọ yẹn, àwọn yẹn gangan ni àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣé tí o bá fẹ́ mọ obìnrin tó rẹwà dáadáa, ẹ̀yẹ sọ pé kúrò obìnrin náà kó mú irun ẹ̀ kó dì mọ́lẹ̀, gbẹ̀yẹn gangan lẹ́yìn ṣe máa mú ẹni tó rẹwà. Irun dídì òun ni àṣà àti ìṣe wa tá a délé ayé bá.
Ó da, ọ̀rọ̀ yìí tètè yé mi. Ọ̀rọ̀ yìí ti yé mi, ó yẹ ṣe
Ẹ kúlé, ẹ kú oge o.
Oh, what's up na? What's up, ṣé wàá pa?
Ìwọ á ti mọ̀ pé bí náà ló máa wà.
O ṣe.
Ẹ̀yin girls, ọ̀gá, báwo ni lectures lé ní?
Fine, fine, fine.
Adúpẹ́ o, bàbá ọ̀lọ́bọ̀ ṣe ṣeré tí náà kí ò ṣe.
Bí ti báwo?
Bí ti oríkì àwọn ará Ilé Ifẹ̀ ní tí wọ́n fárí apá kan báyìí tí wọ́n wá dá apá kan sí.
Ọ̀rọ̀ yín yóò tí ì yé mi náà o.
Bí tí Mọ́rẹ́níkejì tẹ láìkí láàárín wa là ń sọ.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni. Kẹ̀dẹ̀ máa wá wo kò rí bẹ́ẹ̀ o. Ìyá tó ní kálukú yín kọ sí mi ló yàtọ̀. Ṣé rí ìwà tí Mọ́rẹ́níkejì kọ sí mi, òun lèmi náà kọ sí. Ọ̀rọ̀ àìbọ̀ kò sí wàhálà. Ṣé wá rí nísìnyí tẹ̀sí pàkíyèsí mi sí? I promise you, ẹ máa rí yàtọ̀.
Ẹ tẹ̀ dúró náà, ẹ dúró àǹtí, ẹ dúró. Ṣé ká wá sọ pé ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ mi, ẹ tún jowú mi ní báyìí?
Ẹ̀lú ọ̀rẹ́ tó bá lówó owó náà ni. Owó tó dò sí fẹ́yàn kan.
Ó parí.
Àǹtí, kí lẹ ní nílé kí gbogbo wa fi pa ni?
Okay.
Màá ṣàánú yín, màá lọ bá yín wà nǹkan tẹ̀ máa jẹ, mo mọ̀ pé torí ẹ̀ lè ṣe wá.
Ẹ má dà lóhùn, mo ẹ̀ṣẹ̀ ra iṣu àtẹ̀yìn sílé ni. Ẹ wọnú kitchen lọ kẹ́ lọ bọ́ọ̀lì iṣu kẹ́dí ẹ̀yìn sí. Iṣu wà ń bẹ̀ kẹ́ lọ.
Ooo, ẹ má jẹ́ kó dùn náà. Ẹ jẹ́ ọ̀rọ̀ àtẹnu ẹ lọ jẹ́ ẹ̀kọ́ tẹ wá lé yín wá jẹ. Ẹ bá ti má jẹ́ kó wọ
Ẹ lọ bá wọn wo ibi tí iṣu yẹn wà, ó ṣàmọ̀ ibi tí mo máa ń kó sí. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n á yanjú ara wọn bẹ̀ jàre.
Ẹ rọra jẹ ẹ̀kọ́ tẹ fẹ́ jẹ ẹ.
Babes, guess who they call me? Chexy. Chexy, how far?
Ní kí mo wà padà, ṣé wọn náà kọ́?
I dey, I dey.
Kí ẹni tó ń jáde sẹ́wọ̀n ayé lọ fọ́ ilé ẹni.
Really? Àwa gan wà lè fún ẹ mẹ́rin.
Ọmọ ọkọ tó ṣẹlẹ̀ mú wọn sálẹ̀ mọ́ dódò rẹ̀.
Ha! Wo, jẹ́ kí n tètè sọ fún àwọn ladies mi kọ́ ètè múra ká ṣe kí ni ká bẹ́ ń sàlẹ̀.
Kò sí rèrè jẹ́ wọ́n ká mọ́ra.
Alright then, thanks. Ẹ̀yin babes, ṣé wọn kọ́ tó ṣẹlẹ̀? Ṣẹ́gì ní òun wà ń sàlẹ̀, ká ṣe kí ni ká ní nice up ká wá jáde.
Ó dúró, Kéjì ò sí lè.
Ó yẹ kí wọ́n ti mọ̀ pé Kéjì máa wà lọ́dọ̀ màmá ẹ̀ náà.
Ah, òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Anyway, tá bá ti ń lọ, a ṣe kí ni àyàbẹ̀, àdẹ́rọ̀ra píkẹ́.
Ẹ wò, ẹ dìde dìde, ẹ bá mi kẹ dress up fún mi. Ṣe get? Ó gbogbo ayé lè ní. A máa fọ́ wọn lẹ́nu bàjẹ́ bàjẹ́.
Wọ́n lágbà ló ṣe tí ò ní because ojúṣe ìyá lórí ọmọ kò ló ń àǹtí, mo kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ojúṣe ìyá tẹ̀ ṣe lórí wọn náà ló kàn án.
Mo rẹ́ ní kejì. Àmọ́ kò yẹ kó o dúpẹ́ lọ́wọ́ mi tó tó báyìí náà. Ọlọ́run ọba ló yẹ ká fi gbogbo ọpẹ́ fún. Tó náà, ṣé ìwọ mọ̀ pé tèmi ò bá ṣe, Ọlọ́run àwọn ìlú tó máa ṣe. Ọlọ́run ló máa lè ṣe ṣe. But if I may ask you, kí ló fa gbogbo àròkàn ilé mi o?
Mo kàn tí ẹ rò wípé tí ẹ bá sílẹ̀ pẹ̀lú, ta ni mo fẹ́ fojú jọ náà? Ṣé pọ́sí tẹ́ pé èní London, ọ̀túnla Amẹ́ríkà, ọ̀la Canada, ṣé àwọn ni wọ́n fẹ́ ráyè tì?
Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ṣé bí nítorí tirẹ̀ káyé lè dáná ní dájú ẹ̀ ṣe ń sàsókè sàsókè? Ẹ bí wọ́n lè sọ fún mi pé ṣùgbọ́n wàhálà àwọn ọjọ́ kó tó mọ̀ pé ọkẹ́ náà bá padà bọ̀. Àbí ṣé ó ti ní nǹkan tó bẹ̀rẹ̀ lọ́wọ́ tí wọ́n fún mi?
Kò sí gbogbo nǹkan tí wọ́n fún wọn fún. Àmọ́ àǹtí, ike owó ọ̀tọ̀, àyè tọ́jú ọmọ ọ̀tọ̀, they are not the same. Ọ̀tọ̀ ni.
Kejì, ilé ayé mi. Ṣúrẹ́, èmi wá fi àsìkò yìí ṣe ìlérí fún mi. Bí gbogbo ìgbà tí ayé bá ṣe ń jẹ ayé, tẹ́mi náà dẹ̀ wà lórí ìrìn yìí, tí mò ń gbé ayé, wọ́n máa ṣe ìgbà máa ṣe ìjọba fún mi.
Àǹtí, mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Àǹtí ẹ ká sọ mà. Ẹ ah Vicky Bọ́láńlé.
Báwo? What's up, ṣé wà?
Ó ga o, a máa rí yín.
Sí nǹkan kan, àwọn ẹ̀gbọ́n wa ló máa ń ṣe màmá ti sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ wa jáde, àwọn ẹgbẹ́ wa ti rí.
Ok, ohun tẹ́ bá ṣàlọ́ ṣá, ẹ má pẹ́ kẹjọ padà. Ẹ bẹ́ẹ̀ ní kejì, ẹ bá ti ń darí lórí ìbàdàn àgbọ̀ yà sí.
Kẹ́kẹ́ kẹ́ mà. Bye. Àdúpẹ́.
Ẹ má pẹ́ o.
Èmi máa jí ìdílé láti máa lọ.
The Airtel number you dial is not responding, but you can send a mini call for 10 naira to the called party. Simply dial star and the
Bídèmí, phone. Why? Why tó fi gbé fóònù yẹn?
The Airtel number you dial is not responding, but you can send a mini call for 10 naira.
Ẹ jẹ́ ká rẹ̀ ṣe ọkùn.
Kejì.
Má.
Kí n káàárọ̀, kí n káàárọ̀ lọ́sàn-án. Àbọ̀wọ̀ kọ́sá gbọ́ owó ẹ̀ ń sọ.
Mi wá gbọ́.
Ó wago láti àná lẹ́ti tẹ̀lé àwọn ọkùnrin lọ títí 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 dì sí. I was worried. Mo bẹ̀rẹ̀ sí ní pé fóònù ẹ, ó pa fóònù. At a point fóònù ẹ ring, ó gbé. I was worried, mi ò tiẹ̀ lè sùn dáadáa. Kejì.
Club la lọ now. A kàn lọ catch one.
Club lẹ lọ catch phone.
Yes.
Ah, mi mọ̀ pé irú ọmọ báyìí ló jẹ́. Mi mọ̀ pé ọmọ burúkú ni ẹ́. Mi mọ̀ pé ọmọ àṣetánì ló fẹ́ yà. Mi mọ̀ pé ọmọ iná ni ẹ́. Mi mọ̀ pé ọmọ burúkú ó lè ṣe áhà. Ah, oṣù wo ló ń ṣe? Irú ra ni irú ìrò oṣù wo lórí yẹn?
Àǹtí, ẹ gba etí.
Oh, you're questioning me. Eh? Kejì. Kejì, come back here. Kejì. Kejì, I'm talking to you. Come back here.
Babes, club yẹn make sense, man.
Ah, ó rí pé ó dùn mí, mo jó, mo fẹ́ ṣe ra mi léṣe.
Mo rí ẹ, mo rí ẹ.
Kí ló dé?
Kejì, kí ló dé tó fajúro báyìí?
Kí ló dé?
Ẹ̀yin girls, ẹ ní believe pé níṣe ni àǹtí fọ́ etí.
Yeah? Ẹ àǹtí ṣe kí ni?
I swear to God, àǹtí fọ́ etí mi.
Gàlégàlé àǹtí ẹ̀yẹn gan ti pọ̀, ṣáwọn ló bí ẹ̀? Tètè tó yẹ pàwọn lọ bí ẹ kò yẹ kó lè tó yìí.
I wonder o. Hey. Ta ló ń pè ẹ́?
Àǹtí tún ni o.
Má ever bí ikọ̀ yẹn rárá.
Má gbé. Àbí ká tiẹ̀ gbéjà lọ bá wọn.
Nice one.
Kò lè tó ẹ má.
Wọn ì tí ì nù ẹ̀ tó rárá. A tún ní ká lọ gbìjẹ́, o tún ní kẹ̀yẹ́ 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 kẹ̀yẹ́. Ó pẹ́ kán tó nù ẹ̀.
Kejì, má bínú sí mi. Ẹ́ mo mọ̀ ṣàmọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ó lè jẹ́ kó mọ̀ pé ó ní ohun tí ajá mi rẹ̀ kó tó máa kú. Kó ṣàdédé gbóhùn. Àgbò mi tó ń kàn lápò jù. Ó nídìí. Eré ló bẹ́ dùn mí nílẹ̀ tó dọ̀lẹ́. Èmi Ìbírónkẹ́ Àṣàkẹ́. Nígbà tí mo ṣe ń jẹ́ orúkọ mi, tí mò ń ṣe sísè. Ṣó nínú gbogbo àwọn runs girls tó wà nílùú yìí nígbà yẹn, aṣíwájú lèmi Ìbírónkẹ́ Àṣàkẹ́ jẹ́. Kò sọmọ náà tó lè gbójú lọ́wọ́ ojú ẹkùn. Ní gbogbo ìgbà náà, ikú mi ń jọ gẹ̀dẹ̀ lọ́tì. Ikú mọ̀ pé nǹkan tó dùn máa ń pa ni. Ẹ̀pà mi ń parẹ́. Ó rò pé òun pajá.
Ṣé gbogbo nǹkan tí mo fi ẹwà mi ṣe pátá? Mo ní bá mi débi tí mo délé yẹn. Ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan.
Kí ló ṣe pẹ̀lú àwọn ọmọ? Ṣé mo ti wọ́n ní pé ẹ máa bá wọn lọ? Wọ́n máa mú fi ẹjọ́ ara ẹ̀ sùn. Mo ń fi ẹjọ́ ara ẹ̀ sùn. Ṣé mo mọ inú ilé tó ti jáde? Tó bá ti wá rí ọ̀rẹ́ kọ̀ọ̀kan bá ṣe káfọ́sì, ṣé irú àwọn aṣẹ́wó yẹn ló wà ní bàbá rẹ̀?
Dáríjì, àwọn síbí kankan school là ń lọ.
Skul lásán lẹ́nu. Skul lásán lẹ́nu. Àánú mi ṣe. Báwo ni ṣe fẹ́ kára ti fi lọ́la? Wọnúlá, Wọnúlá, mo tún kìlọ̀ fún yẹn lọ sí. Mo tún kìlọ̀ fún yẹn.
Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́.
Kí n gbàgbé, kí n gbàgbé.
Hello, Kelvin, what's up? Oh, okay. So níbo ni wọ́n wà ń sìn? Okay, all right, má wà bẹ́ẹ̀. Ẹ mọ wá bẹ́ẹ̀ tí wàá ṣe nǹkan tí mò ń ṣe tán. No, má worry, mi ò ní pẹ́, don't worry. I'll see you soon. Yeah. Kelvin.
Hi, be sexy. Ọmọ tó ṣe.
What's up?
So fine, fine, fine. Kí ló dé látẹ̀kùn?
Wọ́n á bínú gáyà bẹ́ẹ̀ kí ló ṣe have sex ẹ̀ ń sọ àfà kí ló ń bọ̀?
Àwọn ṣáà màmí kan lọ́ dé láti Malaysia. Mo dẹ̀ nílò ọmọ mẹ́ta àbí mẹ́rin spotless. Àwọn ọmọ tó ò dẹ̀ fún mi ló fòrè.
Kelvin, ṣó tí wáyé pẹ́tà àwọn ọmọ ni kékeré nìyẹn, ṣó mọ̀ pé mi like this máa get wọn fún ẹ. But èmi ò kọ́ fáwọn babaláyé oní 10K, 20K yẹn o.
No! This time around, I'm playing with dolls, no more naira. $2,000 per person.
Really? As in really?
Are on point.
I do not do no do. Àwọn babaláyé ẹ̀tọ́ tẹ̀ yìí já mi sí àwọn wo làwọn yẹn?
Àwọn tí màá le wọ́n á ṣe meeting Nàìjíríà. Yes, ọmọ tó ṣàn.
Ok, ilé owó nìyẹn. Ẹ ó ra, kò sí wàhálà, kò sí wàhálà, èmi máa arrange, jẹ́ kí n máa lọ. Màá tètè lọ arrange. Ẹ wá, wọ́n àwọn kọjá yìí lápò mẹ́rin kí n máa lọ.
Kò sọ̀rọ̀. Máa san gbogbo ẹ̀ lálẹ́ tó bá dalẹ́ ní wàhálà.
Ó ṣàwọn pé káàbù la máa gbé wá.
Everything. Ó máa san gbogbo ẹ̀. Everything.
Ok, but transportation ọ̀tọ̀ o.
Gbogbo everything.
Ẹ Kelvin!
Oh, baby, baby.
Kelvin! Ẹ no dira. Hey, babes! Wẹ́wẹ́wẹ́ fi gbé yẹn lọ. Ọjà sí wa lẹ́ o. Ọ̀rọ̀ serious. Calvin ló pè mí sìn. Ó jẹ́ kó yé mi wípé àwọn babaláyé kan ṣẹ̀ wọ town lẹ́nu ni. Pé wọ́n dẹ̀ ṣe wàyẹ páwọn eléyìí. Wọ́n wà ló dead bàjẹ́bàjẹ́. Wọ́n mọ̀ láti owó kọ. In fact, wọ́n mọ owó ná. Wọ́n lè fún yàn lówó láì jẹ́ pé tí ẹ ṣe anything fún wọn. Yeah. Kó tó bá ti di ní alẹ́ yìí, wọ́n need àwọn babes. Kọ́kọ́ wà bá wọn ṣeré lásán. I mean, kọ́kọ́ keep company wọn. Tá bá dẹ̀ ti ń lọ lọ́jọ́ kejì, 200,000 fún yẹn kọ̀ọ̀kan ni tó bá wà ń bẹ̀. Yeah.
That's my girl.
In fact, mi irú ojú rẹ̀ rí. Eré lásán, as in kọ́kọ́ gbà wọn ṣeré ni, kò ṣe pé anything o. Tẹ́tí wá di wípé ọjà ńlá leléyìí fẹ́yìn tẹ́ ti broke, ẹ̀yin tára yìí ti sán, ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́.
Ọ̀rẹ́ mi alálùbáríkà, sórí tí mo ṣorí ẹ tó step yẹn mọ̀ pé wow, big deal ti wọlé, kò kí ń mọ̀fò, ó ti ṣú ọ̀fẹ́ jù.
Àwọn ṣẹ̀ṣẹ̀ pè mí tó ń sin sí ni mo ṣe kúrò lọ́dọ̀ ẹni. Ọjà eléyìí ó ti ṣúọ̀ jù.
Ṣó tiẹ̀ rí tí ò ní bàjẹ́?
Ó ní àwọn aṣọ kan tí mo ti kó pamọ́ láti yanjú aṣọ tuntun mi ìrí bí kankan wọ̀ lọ. Àṣé ni lọ́jọ́ wíwọ̀ máa kàn wọ́n.
Mo dẹ̀ jẹ́rìí ẹ̀ ń tiẹ̀ nǹkan tí wọ́n rán ẹni wà lọ́ máa yọ káàkiri.
Ẹ wá dúró o, iṣẹ́ ló dé yìí, ọ̀rọ̀ owó dẹ̀ ni.
Mo jẹ́rìí ẹ̀.
Bóyá kò já ọ̀rẹ́ ẹ̀, bó dẹ̀ yẹ pé òun ló máa jára ẹ̀.
Ah ah, ta ni?
Ìwọ.
Ṣọ́ ń torí Ọlọ́run, kí ni tèmi pẹ̀lú gbogbo pálapàla tẹ̀ ń sọ? Ṣé mo bá yín jáde rí ni àbí mo dá sí yín rí ni? Ẹ please o, count me out. Kí ni tèmi?
Ó jẹ́ yé dọ́là rẹ̀.
Ẹ
Tọ́lá ni. Ẹ fi Tọ́lá nílẹ̀, ó máa game. Ẹ má wọrí. Babe, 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 gbọ́ tèmi o.
kí ni tèmi nù?
Ọ̀rẹ́, ó ń kọ́. Ṣàlẹ́ mi máa bọ̀. Máa bọ̀. Ṣá máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀.
Mi ò gbọ́, mi ò gbọ́.
Máa bọ̀. Máa bọ̀.
Bọ́ bàtà mi.
Máa bọ̀. Má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀. Má bọ̀. Wo Tọ́lá ni, èmi ò ní parọ́ fún ẹ o. Ó gbọ́dọ̀ lọ ni o. Yes. Ó gbọ́dọ̀ lọ láti yanjú gbogbo nǹkan tó wà níwájú ẹ yìí. Kódà dáàdì ẹ wà ní hospital nsìn. School fee wà mẹ́ta máa san. Ìwọ gangan gangan fúnra ẹ̀, ó mọ gbogbo bùkátà tó wà láyé ẹ̀ ń sìn. Tó bá lọ, ó máa rówó. Dẹ̀ má gbàgbé wípé owó tí gbogbo wa ń promise pé a fẹ́ yá ẹ̀yìn. Ṣé ibi táwa náà ti fẹ́ rí nìyẹn? Owó yẹn ò dẹ̀ lè tó ẹ ṣe nǹkan kan. Wò, má rò wípé ìrànú la fẹ́ lọ ṣe ń bẹ̀ o. Honestly, believe me. Ṣùgbọ́n àwa kàn lọ síbẹ̀ láti keep company àwọn guys yẹn ni.
Ọkọ mi ò ṣe irú nǹkan báyìí, ìwọ náà ṣáà mọ̀ mi ò like gbogbo lifestyle bẹ́ẹ̀ yẹn.
Tọ́lá ni, wò, tó bá wùn ẹ́ kó listen sí advice mi. Tó bá wùn ẹ́ kó má gbọ́. Ah, ok, ṣórí gbogbo tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá jẹ́ra nù. Èmi ni mo promise ẹ wípé eléyìí tá à ń lọ fún yìí kò kí ń ṣe ranù. A kàn máa keep company àwọn ọkùnrin yẹn ni, a kàn bá wọn ṣeré ni. Ó tán, adé gbowó wa.
Keep company.
Yes, you need it. Tọ́lání, you know you need this money badly. Hmm?
Okay, màá tẹ̀lé yín, but.
Now you are talking.
Okay.
Kò sí nǹkan tó fẹ́ dàbí nǹkan tí wọ́n fúnra rẹ̀ tó fọwọ́ ara ẹ̀ ṣe náà, owó tó máa gbà sọ́wọ́ ara ìwọ ló ní, ìwọ ló ní nǹkan ẹ̀. Gbogbo tó fẹ́ máa dá fún ìyẹn kò lè tó ẹ.
But àbáwọn ṣe ní tẹ̀nà wọn.
No, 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 Ọlọ́run, I promise. Ah, ah, you could trust me now. Ó yá, ṣe ká lọ múra náà. Eh? I can't believe it. Past 10. Oh my God. Oh my God. Oh my God. Mo ti gbàgbé sùn lọ ṣá. Wá, àwọn bèbí yóò tiẹ̀ pè mí. Hey. None of them ò gbé phone. Ah, àwọn ọmọ ti jayé jù, kí ló dé? Ah, fàájì náà ló wá kún gbogbo ara wọn. Dóná, jẹ́ kí n tiẹ̀ péjọ kẹ́nà.
Èmi ti pẹ́ o. Ah, mo ti pẹ́, mo ti pẹ́, mo ti pẹ́, mi rò pé mo lè dúró dé wọn mọ́. Gbogbo wọn ò gbé fóònù. Anyway, like wọn bí mi in school. I really have to go now. I really, really have to go now.
Tolani! Tolani! Tolani!
Kí ló happened? What happened? Yeah.
Tolani!
Lọ ní o, ṣé mo rí àwọn gáìsì ẹ̀? Wọ́n ṣògo owó. Wọ́n ti pa gbogbo àwọn tó kù. Wọ́n torí mi ò gbọ́ bóde.
Papa.
Mo lọ ṣe tẹ́tí mi. Èmi ò kẹ́, mo dẹ̀ sọ fún ẹ.
Tọ́lání sọ̀rọ̀.
Mo sọ fún ẹ.
Tọ́lání, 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 Tọ́lání.
Ó mà ṣe o.
Ah, ah, oh my God, mo ti dáràn, ah, mo ti pààyàn, ah, mo ti pààyàn. Tọ́lání dẹ̀ sọ pé òun lọ. Ah, Tọ́lání dẹ̀ sọ pé òun lọ. Ah, I killed her. I killed her. Ah, mo ti pààyàn. I'm a devil. I'm evil. Ah, ah, mo dẹ̀ sọ pé òun lọ, ó dẹ̀ ló òun lọ. Ah, kí ló dé tí mo fọ̀ọ̀sẹ̀? Ah, àṣírí mi ti tú báyìí. Àṣírí mi ti tú báyìí. Kí àṣírí mi ti tú? Kí ni màá ṣe sí? Kí ni màá ṣe sí? I have to run. Ah! Àṣírí mi ti tú. Àṣírí mi ti tú. Mo ti ń ṣe tipẹ́tipẹ́. This is it. This is it. This is it. Mo ti ń ṣe tipẹ́tipẹ́. Ah! God! Ah! Ah! Mo ti dáràn. Ah! Ah! Mo dẹ̀ lóhùn. Mo dẹ̀ lóhùn lọ. Mo pé ìwọ̀n kan ló ṣẹlẹ̀ báyìí. Ah! Ọlọ́run ló yọ mí. Ọlọ́run ló yọ mí. I have to run. You stay. Ah, wọ́n máa mú mi. Ah, ọlọ́mọ yẹn kan pa mí. Ọlọ́mọ yẹn kan pa mí, kan pa mí. Tó bá ti wá pa mí báyìí sí. Tó bá wá pa mí. Eh, ṣáàjì wípé. Ah, ikú ti dé. Ikú ti dé.
Ẹsẹ̀ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, ó mọ̀rú ọ̀rẹ́ rẹ̀. Tó bá ṣe mistake, ìyà ńlá ni fún wa. Shine eyes yẹ, kó má lọ kó sí. Ilé ayé yìí o, mo ní láti ṣọ́ra ẹ. Àwọn tó máa bá rìn ló máa dìtámì ọ̀la ẹ. Ṣọ́ra gidigidi wà láì kó má lọ já sí o. Tó bá ti kó sí, tiẹ̀ bá ẹ nìyẹn. Ẹgbẹ́ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, ó mọ̀rú ọ̀rẹ́ rẹ̀. Tó bá ṣe mistake, ìyà ńlá ni fún wa. Shine eyes yẹ, kó má lọ kó sí. Tó bá ti délé ìwé ta rán ẹ, kọjú sẹ́kọ̀ọ́ ẹ. Oríṣiríṣi ló máa bá pàdé níbẹ̀, jọ ṣọ́ra ẹ. Kó má lọ kò ní bọ̀lá ẹ jẹ́jọ́ ṣọ́ra ẹ. Mọ̀rú ẹgbẹ́ tó máa bá rìn kán má lọ kó bá ẹ. Ẹgbẹ́ burúkú bá wà rere jẹ́ o. Ṣọ́ra, ó mọ̀rú ọ̀rẹ́ rẹ̀. Tó bá ṣe mistake, ìyà ńlá ni fún ẹ. Shine eyes yẹ, kó má lọ kó sí. Ẹgbẹ́ Orúkún bá wà rẹ̀ jẹ́ o. Ṣọ́ra, mo mọ̀rú ọ̀rẹ́ rẹ̀. Tó bá ṣe mistake, ìyá ńlá ni fún ẹ o. Ṣáínà ẹ̀ṣẹ̀ kó má lọ fò sí.
Hello, auntie. Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ má bínú auntie pé mo fẹ́ gba time yín dẹ̀. Mi mọ̀ bóyá ẹ̀ ń sáré kánjú lọ síbi kan ni.
Yes, of course. Mo ń kánjú lọ bí kan.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo pé mi ò mọ̀ pé mo máa bá yín ní mosque lẹ́yìn, bó tiẹ̀ jẹ́ pé mo ti máa rí yín bí ẹ̀ẹ̀mejì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́mi Ọlọ́run ti sọ̀rọ̀ fẹ́mi. But bí mo ṣe wá rí yín sìn, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ mọ̀ kó ṣe ṣe kẹ́ máa kánjú náà lóòótọ́. Mi wàá mọ̀ bóyá ẹ lè fún mi ní nọ́mbà yín kí n pè yín lórí aago àbí a lè ríra yàtọ̀ sí ilé àdúrà mi. Thank you.
All right.
Ẹ ṣé. Ẹ ṣé gan. Ìyá fóònù yín ò sí mẹ́ẹ̀.
No, mi mú dání.
Ẹ mú dání. Ok, 55 ló bẹ̀rẹ̀ nọ́mbà mi, 77 ló parí ẹ̀. Ọlọ́run ló ní kí ìjáàbù má máa dẹ́yìn. Ni ọba míìsì kú ni. Ó ṣe gbogbo gbà nítorí kò gbọ́n gbọ́dọ̀ tọ́ra mi jẹ. Mo rí ẹ gẹ́gẹ́ bí ọmọlúàbí, mo dẹ̀ bá ẹ bẹ́ẹ̀. Torí kò sí ìgbà tí mo pè ẹ́ tí o fún mi láǹfààní. Ọ̀rọ̀ tí mo ti ń sọ yìí náà ni. Mi ì dẹ̀ fẹ́ ká pẹ́ lórí ẹ̀. Mo ń sọ fún ẹ pé ó wù mí látọkàn ni. Bí Rónkẹ́, mo fẹ́ fẹ́ ẹ ni. Mo fẹ́ fẹ́ ẹ ni.
Ó ti sọ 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 wọ́n gbọ́n látẹnumọ́. Mo ní kó má worry pé kó fún mi ní time pé màá máa rò ó. A sì lè jọ́ rẹ̀ báyìí now, fine. Má máa rò ó, má jẹ́ kó mọ bó bá ṣe jẹ́.
Kí ni nǹkan tó fẹ́ rò bẹ́ẹ̀ náà? Eh? Beautiful and sexy girl like you. Kí ni nǹkan tó tún kù tó fẹ́ rò? Wá ti wo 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 láti ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀. Ó dá o dá o, o ò rí báyìí o, báyìí ló ṣe rí o, kò wù mí o, anything má ti mọ̀.
Ó tó rò ó, nǹkan tí mo máa rò wá o. Ah, ṣé ìwọ ọkùnrin tó tó báyìí gọlọtọ gọlọtọ, ṣé o fẹ́ sọ fún mi pé o ò lẹ́ni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ ni, àbí ẹni tó ti fẹ́ rí, àbí ẹni tó plan àti fẹ́ before kó tó rí mi, kó tó ní dandan mi ló fẹ́ fẹ́? Ah, ó gbèrò ah.
Right. Mi lẹ́ni tí mo ti fẹ́ sẹ́yìn. Mi lẹ́ni tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ nǹkan kan tí mi ò lè fi parọ́ fún anybody ò ní pé mo ti bímọ kan rí. Mi dẹ̀ ní sọ fún ẹ pé nítorí ìfẹ́ tí mo ní sí ẹ bó ṣe pọ̀ tó kí n parọ́, mo ti bímọ kan lóòótọ́. Mo nífẹ̀ẹ́.
Mo rò pé ó sọ lẹ́ẹ̀kan gbà tó yẹ báyìí pójú nǹkan yẹn pò kàn sáré yà ni.
Ojú ò lè kàn mí tó bá ti débi ọ̀rọ̀ yìí. Alájẹ bàbá.
Salaam alaikum.
Wa ní alẹ́kùn sálà ẹ ǹlẹ́.
Alájì. Ah, Ọlájùn. Ah, ká má pa irọ́, orí ọmọ tó dùn mú wálé yìí.
Lóòótọ́.
Ah, àyà rere ló mú wálé fún mi. Orí nǹkan ni ẹgbẹ́ ló lè wẹnu ọkọ.
Ọmọ ò lè jọba báyìí ká máa bínú. Ẹ̀mí ló jọ.
Bẹ́ẹ̀ ni.
In fact, mommy, daddy, ju wọ́n ròyìn fún mi, mo dẹ̀ bá yín bẹ́ẹ̀.
Àfọ́nlé. Èyà ilé táwa wà, ilé aláyọ̀ ni.
Inú mi dùn gan.
Ibi táwa yìí kò sí wàhálà kankan ń bẹ. Torí ẹ̀ la ṣe fẹ́ pé kí ìwọ náà kò dàpọ̀ pẹ̀lú wa. Kájọ máa ṣe jẹ́ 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 kí nǹkan á lè máa dáa.
Ọmọléèbó níyàwó wa.
Ọmọ Ìkòròdú ni sá.
Ìkòdú ọ̀gá, ìlú tí ò sáláàrù, ọmọ àṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ tí òróbìnrin rí. Rí kí yín má dòrú ẹ̀ débi ọgbà aya mi. Wo ìfẹ́ yìí dá báyìí, ẹ má wàá jẹ́ kó pẹ́, torí bí ẹ bá ń pẹ́ lórí mi báyìí, èṣe kí èṣe máa bàlẹ́ ní o ṣọ́ ti gbọ́ aya mi.
Kò sí wàhálà ọmọ èmi náà ti sọ fáwọn òbí mi tí wọ́n ní láìpẹ́ láì jìnnà date tó bá máa jẹ́ a máa jẹ́ kẹ́ mọ̀.
Ọ̀gá rẹ̀, kí ló wá fẹ́ jẹ? Torí ilé ibi tó wà yìí, ilé aláyọ̀ ni o. Gbogbo ohun tó bá fẹ́ òun ni kò sọ fún wa, má ti jú o.
Alájà ẹ ló jẹ tó jẹ bí.
وينصرك الله نصرا عزيزا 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 وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون لا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين آمين. Ẹ pẹ̀lẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ ṣe, ẹ ṣeun, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Àwa nìyẹn.
Iṣẹ́ tí mò ń ṣe yìí ó ti tójọ́ mẹ́ta tí mo ti wà lẹ́nu ẹ̀. Fat ọ̀làgán la máa ṣàṣekágbá. Ká padà sí orí ọ̀dọ̀ tiwa. Mo ti ṣe é sí ara lórí ọ̀rọ̀ yín. Ọlọ́run, inú mi dùn pẹ̀lú ohun tí mo bá pàdé níwájú Olúwa mi. Torí alhamdulilayi wípé ibi tá a gbé, tá a rò pé a fẹ́ gbin igi sí, igi ti lálẹ́ wò ńbẹ̀.
Lórí ọ̀rọ̀ àwa méjèèjì.
Bẹ́ẹ̀ ni, igi ti lálẹ́ wò, torí pé istihara yẹn dáa púpọ̀. Ẹ rí, inú Ọlọ́run dùn sí fífẹ́ ara ẹ̀yin méjèèjì, inú Ọlọ́run dùn sí. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin lọ́kọ tiẹ̀, ìwọ láya tiwọn látòde ọ̀run wá.
Ah!
Àkọọ́lẹ̀ ti dúró.
Alhamdulillah.
Ẹ wojú ara yín kẹrẹ́rìn. Alhamdulilayi rabbil alamin. Ṣe rí nǹkan kan ṣo ló kù, kò sì sí nǹkan kan náà ju wípé àdúrà tá a ṣe tínú Ọlọ́run fi ń dùn sí wa, tí ò fi jẹ́ kójú tì wá, á wá continue láti máa ṣàdúrà náà. Torí wọ́n ní bọ́rọ̀ ẹ̀dá bá ń dùn tó ń dán, ẹ ṣàdúrà fún. Bó bá tún kù díẹ̀ káàtó, ẹ ṣàdúrà sí i. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ọba Olúwa wá gbàdúrà mi. Ọba Olúwa wá gbàdúrà mi. So bó ṣe jẹ́ mi kò sí wàhálà rárá. Ohun tí bá ṣe
Pé alhamdulillah.
yàtọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run náà pé ó dúró sí i, àwa náà lè pé ẹjọ́ ara yín, ẹ̀yọ inú ara yín.
Inú mi dùn
Alhamdulilayi.
kò sí ọ̀rọ̀ mọ́ tàbí sọ.
Ẹ̀rù tiẹ̀ ti ń bè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ nísìnyí tẹ́ ti fi dá wa lójú wípé látòdì ọ̀run wa lọ́lọ́run ti pè wá lọ́kọ àtìyàwó. Inú mi sòdùn gan-an ni.
Olúwa ti ṣeun.
Ọ̀dọ́ sọ̀rọ̀ wọ́n ní ibi tá ò
Gbìngì sí igi wù níbẹ̀, fọlọ́run ṣọ́nìgì tiwa, ẹ̀dá ẹ̀ sáré ká.
Ẹ̀dá
Àbúrò, mò ń gbọ́ nǹkan tó ń sọ. Rọ̀nà, ìgbà wo ló fẹ́ wálé láti Port Harcourt báyìí? Ẹ̀hẹ́n. I just want to know kí ni nǹkan tó yìí ń dúró ṣe bẹ́ẹ̀, kí ni nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ gangan? Ṣé bẹ́ẹ̀ pì ẹ́ ju bí táwa wà yìí lọ ni? Anyway, in 3 weeks time, èmi àti ìyàwó mi máa ṣe introduction wa. Wọ́n a máa ṣe inú yà mi fẹ́ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ náà ni, of course. Ẹ ò tí mọ̀ bóyá wà wá bí ìwọ ló dẹ̀ wá mọ̀ yẹn, kò sí wàhálà o. Tó bá wá, you're welcome. Tó bá dẹ̀ wá, fọlọ́run ṣọ́ ẹ náà ẹnu kí ìwọ náà máa ṣe wedding kó má retí mi bẹ́ẹ̀. Ta ni ò tó bẹ́ẹ̀? Ẹ later na.
táwa nìyẹn.
Àbúrò mi tí mo sọ fẹ́ kó wà ní Port Harcourt yẹn mà nìyẹn. Àtìgbà tó ti serve tán bẹ́ẹ̀, wọ́n dẹ̀ retain ẹ̀ síbẹ̀, ó tán bí ó dẹ̀ ṣe wálé mọ́ nìyẹn o.
Ah, anyway, I want to believe wọ́n máa wá náà lọ ṣe pé yẹn. Torí mi gan tiẹ̀ fẹ́ meet wọn, mi ò lè wait at least. Ẹ nà kó tó sá padà sí Port Harcourt wọn ká ṣáà òye wọn ká rí kájọ mọ́ra wa.
Ìyàwó tó fẹ́ mọ bàbá ọkọ ẹ̀, Ọlọ́run àmọ́jọ́rò o.
Mi ò. Anyway, so that jọ, ó ṣe jẹ́ ká gbogbo àbẹ̀ yẹn ń sìn kí ni pàṣẹ tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ mi.
No problem, but èmi kàn wò ní wò pé tí tókẹ́ ò bá lọ sí lára àdó máa dàbí nípa waste time wa ni.
Ẹ̀yin ṣèbọ́ náà wà náà ni. Ah, ó ti dé ní ẹ̀ka kan ya, máa kọ̀ọ̀sẹ̀ bọ́lẹ̀ máa sáré gbà.
Ah, no problem. Jẹ́rìí yín.
Thank you.
Aṣọ yìí ni, ẹ̀ṣọ́ yìí ni, tí ò kọ́ mọ̀.
O ṣe ìwọ Má wọrí igi ọ̀gbá náà ni.
No problem, baby.
I won't delay you at all, mo promise.
Ṣe rí ìyàwó wa tá a fẹ́ ṣe wàláì tàláì a máa mọ̀ sí dáadáa ni. Torí pé mo mọ̀ pé ìyàwó yìí ẹlẹ́sẹ̀ rẹ̀ ni. Ní àsìkò tó dẹ̀ fẹ́ wọ inú ilé wa yìí, mo mọ̀ pé a máa mọ̀ sí dáadáa ni. Wá gbọ́, kò ní pẹ́ kò ní jìnnà.
Àmín.
Bó bá ti ń fi inú ṣoyún báyìí, bẹ́ẹ̀ ló máa fẹ̀yìn ẹgbọ́n ọmọ kan. Ṣeré mi ìyá ọkọ yìí náà wàá gbà pé ní màmá kan máa wá tó wọ̀n ìyá wá.
Mọ́mì,
Ẹ ọkọ mi ọmọlá.
Aláàjì, Aláàjì, ẹ bẹ́ẹ̀ ni.
Tọkọ-tìyàwó alúbẹ̀bẹ̀.
Ẹ̀dùn náà báwo ni àwọn ọmọ mi kò ṣọ́ ń gbáradì dáadáa.
Ah, ẹ wo, àfi ẹgbẹ́ kọjọ́ yẹn ti dé. Gbogbo wa á lè wait. Èmi gan pàápàá tẹ́ bá rí aṣọ mi tí máa wọ̀.
Ẹ fi ti ọ̀dọ̀ tìyàwó mi lẹ̀, preparation and everything tó necessary láti ṣe lọ́dọ̀ tí wọ́n ti ń ṣe.
A ti ṣe.
Èmi mo kàn nídìí ₦2.5 million lọ́wọ́ yín, Aláàjì.
Kí ló fẹ́ máa dúró yẹn ṣe?
Ọkọ mi dé o. Olówó ní àbọ̀.
Ẹ tó máa dáríjì ẹ nìyí. Ẹ tó máa dáríjì ẹ rè torí òun ló ti wish láti fẹ́ rí ẹ tipẹ́.
Bọ̀dá mi, ìyàwó yín rè. Ìyàwó yín rè.
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni.
Bọ̀dá mi kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé?
Alhaji, it is impossible, bọ̀dá mi.
Àní ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Alhaji, it is impossible, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Rónkẹ́,
Yes, dear.
kí ló mọ nǹkan nípa nǹkan tí Dèjì sọ yẹn?
Ah, mo ti dẹ́ lóhùn. Ní mi ìmọ̀ nǹkan kan pa ẹ̀.
Ó mọ nǹkan kan pa ẹ̀. Bọ́ kí ló ń ṣe òun gbọ̀n? You are shaking. Kí ló ń ṣe?
Okay. Honestly, me understand.
Rónkẹ́.
Yes, dear.
Rónkẹ́, look at these pictures.
Ah, èṣù ni.
Ìgbà ìmọ̀.
I'm sorry. I'm truly sorry. I'm sorry, darling. Sweetheart, please.
Bọ̀dá mi, ṣé iná ti rí? Ẹ ti rí. Ẹ lè fẹ́ ọmọdé yìí. It is impossible. Ṣé ti gbọ́? It is impossible. Man, I'm out.
Jùwọ́n, Ọlájùwọ̀n, ṣé ìwọ náà rí gbogbo tó ń ṣẹlẹ̀? Mi ò rò pé mo lè bá yín lọ́wọ́ sí gbogbo wọ̀nyí o. O lè fẹ́ ọmọ yìí. It's not possible. I'm sorry, God. It's not possible.
Mo dá mo gbé. Mo ni mo fẹ́ ti bẹ̀rẹ̀. Mo ti pẹ́ bí mo ti para, mo ti pọ̀ gbogbo èrò, mo ti ṣàlàyé fún ọ̀pọ̀ ọmọ mi fẹ́ ṣègbéyàwó. Gbèsè wọnú ẹ̀. Mi mọ̀ pọ́ mo lórí burúkú yóò ló pa mí lọ́mọ. Mo dáràn, mo wá tún jẹ gbèsè. Mo jẹ gbèsè, mo gbèsè, mo ti dáràn o.
Alájà,
Ọkọ mi.
èmi àti yẹn mojú ara. Ara wa yẹra wa.
Báyìí máa bẹ̀rẹ̀ náà mo fẹ́ sọ fún yín. Yá, eléyìí tó bínú jáde àtàlájì tó bínú wọlé títí wọn náà sọ. Ọjọ́ tá a mú fún introduction yẹn ò lè yẹ o. Èmi máa ṣe o.
Ọlájọ́.
Mi máa ṣe o.
Kí ló wí?
Déètì yẹn ò lè yẹ o.
Déètì yẹn ò lè yẹ. Déètì yẹn ò lè yẹ. Déètì yẹn ò lè yẹ. Ẹ gbà mí o. Déètì yẹn ò lè yẹ kẹ́. Yé, ṣé gbogbo tó ń sọ kalẹ̀ yìí kò dùn ẹ́ ni? Ó mọ mi àbúrò ẹ, àbúrò ẹ, àbúrò ẹ, déètì yẹn ò lè yẹ. Mi ò ní gbà fún ẹ. Mi ò ní gbà fún ẹ. Ò ní fẹ́. Ò ní fẹ́ lójú ẹ̀mí mi kúkú parí o. Parí kò tó lọ sí ìyàwó orí burúkú tó fẹ́ ṣe yìí o. Parí o. Ọmọ mi lójú sí mi o.
Wọ́n tún lọ sílé ọ̀dọ̀ wọn.
Èmi ló ṣe báyìí fún.
Alájà.
Obìnrin tó ti máa sọ wọ́n mọ́tẹ́. Obìnrin tó ti máa sọ wọ́n lọ́wọ́. Wọ́n dàrú mọ́ mi lójú pọ̀. Bí mo ní yẹ máa sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi. Ìpàdé tó pa mí lọ́mọ mi tó fẹ́ gbé sílé níyàwó. Wọ́n ti tọrọ kú ọ. Mo dáràn.
Nítorí pé ìfúnra ara yẹn fúnra yẹn. Ìyẹn lójú mi ni o. Àmọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ní ìmọ̀ bí tí mo lè fi wí mọ́. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ ṣe istihara lórí ọ̀rọ̀ wọn tí mo wá sọ́dọ̀?
Af Abdul Malik, mo ti sọ̀rọ̀ kan fún yín rí tẹ wá wádìí ẹ̀ tẹ́ bàbá rí ni. Mo ṣe istiyara, mo tún tún ṣe, mo tún tún ṣe, mo rí wípé lótìtọ́ lọ́lọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀, inú Ọlọ́run dùn sí i. Abdul Malik, tí mo ṣe yìí ní Kùránì tí mo jókòó léyìí, mo jogún ẹ̀ lọ́dọ̀ àwọn tó bí mi ni. Bàbá Mọ̀lánà Sheikh Najimudeen Alikubura, bàbá wa Abdul Malik Adébáyọ̀ Lówòrò, bàbá Lówòrò tó ń wò ó, ọ̀dọ̀ wọn lèmi ti jogún ẹ̀. Mi ṣàṣẹ ti rí tí mi ń bá rí wípé ẹ̀yin méjèèjì lọ́kọláya ní mi ní sọ bẹ́ẹ̀ fún yín. Nígbà tí mi ní fi nǹkan burúkú mi kún Ọlọ́run tí mo ní mò ń sìn.
Ẹ wo bí kí n bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ẹ ti mú ẹni ṣe júwe fún mi rí tí ò rí bẹ́ẹ̀, abẹ́ sọ̀rọ̀ fún mi tí ò rí bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
First time tí màá wá sọ́dọ̀ yín náà nìyẹn tẹ́lẹ̀ ṣe sí ara. Ẹ sọ lẹ́ẹ̀kan, máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni ṣe yín sọ̀rọ̀ fún mi tí ò rí bẹ́ẹ̀ rí, àbí nǹkan tẹ́ sọ fún mi ẹni pé ṣé kò padà wá ṣẹlẹ̀, irọ́ ti wà ń bẹ̀. First time tí màá wá sọ́dọ̀ yín lèmi àti ẹ̀ náà jọ jókòó síbi tó ń jókòó síbi tí mo padà jókòó síbi. Sọ ẹ rí pé nǹkan èyí tẹ́ ẹ sọ fún wa náà ni òun yẹn. Ẹ láwọn bàbá kan ní Òwòrò, ṣé báwọn bàbá Òwòrò ṣe ń ṣe lẹ́yìn ṣe ń ṣe níbi tẹ́ ẹ jókòó sí i? Ṣé irú ọmọ nìyẹn ni? Èmi ò mọ̀ pápá àyàn, èmi ò mọ̀ pé ọ̀daràn, èmi ò mọ̀ pé àgbẹ̀yìn bẹ́bọ jẹ́, èmi ò mọ̀ pé ọ̀dàlẹ̀ ayé àtọ̀run òun lọmọ tí mo gbé wá síbí fún yín. Ẹ má bínú ẹjọ́ tó Ọlọ́run, mi ò sọ̀rọ̀ òdì sí Ọlọ́run o. Ìgbà tẹ́ ẹ ṣe istihara yín, ẹ jọ ẹ ò rí wípé ẹni tí ò yẹ kí n súnmọ́ rárá, ẹni tó máa bá yé mi jẹ́ ni mo wà lọ́dọ̀ ẹ̀.
Wò ó.
Ẹ máa gbọ́, mo ti ráṣìírí, mo ti mọ̀nà tẹ́ ẹ fi lè gba àwọn bàbá Òwòrò. Ẹ̀yin ò rí nínú istihara tẹ́ ṣe wípé apààyàn, ẹni tí ò ṣe súnmọ́.
La ilaha illallah.
Abẹ́ ìmọ̀kẹ́ni tó bá ti lọ́wọ́ nínú ibi téèyàn bá súnmọ́ ru ẹni bẹ́ẹ̀, nígbà tí ẹ̀san tiẹ̀ bá fẹ́ dé, possibility wa kéèyàn bá jẹ́nu ẹ̀ ni.
La ilaha illallah.
Àwọn ní olódodo ń jẹ nínú ìyà àwọn tí ó mọ̀ dé. Ẹ bá ti jẹ́ kémi mọ̀, kémi jókòó ara tèmi jẹ́. Ẹ jọ̀ọ́, mo ti wá fura.
Allahu akbar.
Mo ti rí ìdí tẹ́ ẹ fi lè jọ àwọn bàbá Òwòrò.
Astaghfirullah.
Bẹ́ẹ̀ ni, nítorí ó ti wá síbí, ó ti wá fún yín ní nǹkan. Ẹ̀dẹ̀mọ̀ kémi gbàgbọ́ nínú Islam, kò dẹ̀ sí nǹkan méjì tẹ́lẹ̀ sọ fún mi pé àjọ wa látòdì ọ̀run.
Allahu akbar.
Ẹ mọ bí tẹ́ fi bàjẹ́, ẹ jọ ṣẹ́ wa mẹ́ẹ̀má tán ṣẹ̀dá wa ni. You were not there. Wọn kọ́ bẹ́ẹ̀ sí lórí ìdúró tẹ́ fi sọ pé àtòdì ọ̀run náà ti yàn wá papọ̀.
Ìjọ ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ ṣe ròyìn. Sórí Ọlọ́run tó ń wò yìí, ó bá ṣe yóò wù ni. Nígbà míì, a sì gbé nǹkan lẹ̀ sọ́tún báyìí tí gbogbo ayé mọ̀ wá wò pé ah, ibi tọ́lọ́run gbé sí rèé. Sóní ìlú lè yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ bó lóun ṣe jẹ́ nìyẹn.
Suddenly, ẹ má jẹ́ kí n wọ yín o. Tó ti yẹ yín sìn.
Èmi,
Suddenly, ẹ má jẹ́ kí ẹ kan àbùkù látọwọ́ mi o.
ya Allah.
Tó ti yẹ yín sìn. Àǹfà yẹn máa yọ la tó wà wájú ẹ̀ máa yọ kúrò. Fá tó wà bẹ́ẹ̀ kò sí nǹkan méjì ìgbà tí mi o. Mi ìdẹ́ni fẹ́ ká bá a débẹ̀. Nítorí pé mo ti ń fura pé kò sí nǹkan kan méjì ju pé ẹ tún ti fẹ́ gbá mi lọ. Kò yẹ yín, ẹ tún ti fẹ́ gẹ̀ẹ́tì mi. Tó ti yẹ yín sí gbogbo ilé ìtẹ̀sọ̀ mi ò gbọ́ mọ́. Mi ò gbọ́ mọ́.
Àdúgbò ìgbóná. Ẹ wá, mi ì fẹ́ pariwo, mi ì fẹ́ káwọn ọmọdé kí ó sáré wọ bí kọ́ rò pé nǹkan mi ń ṣẹlẹ̀. Ok.
Abdulmalik.
Ẹ ṣé, ẹ ṣé.
Abdulmalik.
Thank you. Ẹ ṣé gan.
Abdulmalik. Dúró. Abdulmalik. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ìwọ Ọlọ́run ọba tó láyé. Ah! Ìwọ ò tẹ́rì. Ànábì Muhammad Rasulullah sayyidul wujud. Ànábì ò tẹ́rì gbèlè pé yóò padà tí. Alukurani rí ọ̀rọ̀ rẹ tí mo jókòó tì kò tẹ́rì. Tó wáyé pé lótìtọ́ ló bá ń jí ọba mi tí Muhammad Rasulullah sì jẹ́ òjíṣẹ́ rẹ̀, tálùkùránì yìí bá jọ́rọ̀ rẹ̀, èmi Abdul Malik jókòó síbi ló ń wọ ẹnu sí lára bí ẹni tó ṣoògùn ọ̀rọ̀ tí ó ṣe wátawátawátawátá níwájú mi. Fi agbára rẹ̀ hàn lórí gbogbo wọn. Ya Allah, ya Rabbal Arshil Karim, ya la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Ewu máa pè ìgbà pè sáré pè. Ọmọ mi ò gbé fóònù látàárọ̀. Ọlájú wọn máa bá mi sọ̀rọ̀. Ọlájú wọn gbé fóònù. Ah, mo dáràn, ṣó ń jí fóònù ẹ̀. Ah, látàárọ̀. Ìbò wẹ́, kí ló lè ṣẹlẹ̀ sọ́kọ mi báyìí? Ó ló máa jẹ́ kókó mi rogun accident. Ó ló máa jẹ́ kó rogun alákòóbá. Ó ló máa jẹ́ kó rogun hospital. Ó ló máa jẹ́ kó rogun police station. Kí ló dé? Gbogbo àwọn family ẹ̀ ò gbé fóònù. Why today? Ó ṣe jẹ́rú ẹ̀ ní báyìí. Pick your phone. Pick your phone. Ah, ọkọ mi ò gbé fóònù, mo dáràn. Ọkọ mi ò gbé fóònù. Ah, kí ni màá ṣe báyìí? What do I do? I have to think fast. I have to think fast. I have to think fast. I have to.
Ẹ ń ronú ni, ẹ má má fi ronú ṣe ra yín léṣe. Èmi náà má ti rọ̀rọ̀ mo gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan mà ní.
Ní sùúrù, rọra.
Ní mo padà bọ̀ ń sìn.
Dúró, ibo, dúró, ibo ló ń lọ ń sìn?
Dúró fẹ́ mò ń padà bọ̀, jẹ́ kí n lọ fúnra jẹ́ kí n lọ fúnra mi.
Ó dúró, ọmọ kan tó ṣẹlẹ̀. Jẹ́ kí mi bẹ́ẹ̀ lọ.
Ìyàwó ìyàwó ẹkùn náwó èní o, ìyàwó kúkú ní mẹ́yìn next year ìbejì.
Ẹ ra.
Agbára náà. Ẹ wo àwọn èèyàn wà nílé.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, àwọn èèyàn wà ní.
Àwọn èèyàn wà nílé, ẹ jókòó kẹ́ wà comfortable. Èmi àtọ̀rẹ́ mi kàn sáré ìyọjú kankan ni. Rónkẹ́, wo ṣe lọ bá mi tọ́jú àwọn àlejò kó má jẹ́ kí àwọn kọ́mọkẹ́ mo ti jáde. Ikú ní àá tó ń ṣe.
Kò yẹ kó jáde nírú èní yìí.
Mo kí ni mo wá fẹ́ ṣe? Mo ti pe nọ́mbà jù wọ́n. Kò gbé. Gbogbo àwọn family ẹ̀, everybody wọn ò gbé fóònù ni, àní wọn ò gbé fóònù. Mo lọ má jẹ́ kí n ṣẹ̀sìn, má jẹ́ kí n kọ̀dá. Ṣé bọ́dọ̀ wọn ò jìnnà ní bíbá yìí di méjì.
O ò ní ṣẹ̀sìn, o ò ní ṣẹ̀, o ò ṣe jẹ́ kémi lọ síbẹ̀ kí wọ́n dúró.
No, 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 I need to see him. Mo ní láti rí ju wọn, mo ní láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ń dìlé wọn? Kí ló ń dìlé wọn? Ò dẹ̀ wo time. Àní ìwọ bá mi lọ sínú ilé.
Mo ti gbọ́, tètè.
Bá mi máa ṣe àwọn ìlàlejò. Bẹ́ẹ̀ kí anybody bókè mi sí ara mi. Anybody bá bèrè mi. Sọ pé mo wà láwọn.
Ṣáà rọra, rọra, jọ̀ọ́, nítorí Ọlọ́run, rọra o, rọra o, rọra drive o, rọra. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ sọ fún ẹ, alága dúró, kó máa ṣe program lọ, kó máa bá lọ àti kó máa ẹ̀ka kó máa lùlù.
Okay.
Mo fẹ́ ká lé akátá lọ ná. Ọlájùwọ̀n, Ọlájùwọ̀n, Ọlájùwọ̀n. Aya mi.
Alájà, mo sọ fún yín pé máa jọ yín lójú. Pé ọjọ́ tí a mú yẹn kò ní yẹ.
Ò ṣe Wo náà mo ní ọmọ mi ò kì í ṣọmọ àlè, ó kì í ṣọmọ àlè, ọmọ ọkọ ni ẹ. Ẹ aya mi, dìde dìde ńlẹ̀. Ẹ ló máa ṣe ó. Ẹ aya mi, ẹ o ṣe lè tán fún mi, ó máa ṣe ọkọ mi.
Alhaji, ṣọkàn yín dẹ̀ ti balẹ̀ ń sìn.
Orí tó rẹ́rìn-ín.
Ẹ ti rí i pé mi ò kí ń ṣọmọ àlè.
Èyà.
Ṣó ti yé yín? Mo nífẹ̀ẹ́ gbogbo àwọn ẹbí mi pátápátá, pàápàá jùlọ ọmọ tí ó ṣe aláìsí. Ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ síbi tí mo mọ ohun tó ṣẹlẹ̀, ó dùn mí gan. Àmọ́ mo fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde ni. Ó dá mi lójú pé ní ìdílé tiwọn náà ní ọjọ́ ìní wọn ò ní gbàgbé ẹ̀ láéláé.
Wọ́n rí bànújẹ́ tó le bẹ́ẹ̀ ni.
Òun fúnra rẹ̀ ò ní gbàgbé ẹ̀ tí ayé máa fi tán.
Kí ni títà tí púpọ̀ mi ti dúró?
Màmí, ọmọ ọdún yìí ni.
Ẹ ń bọ́ ní sẹ́ẹ̀ l'Abẹ́òkúta.
Ọmọ Akéènì.
Àgé máa jò ó.
Màjò méjì májò gbẹ̀kan, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí ìyá. Kí ló wọ́n lù mí? Kí ló wọ́n lù mí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, Alájì, alájà, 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 ìwà ìtẹ́ ìsọ ìdú o, wọ́n ti dákú síbí o, nǹkan mi ló máa dálẹ̀ sí wa lọ́rùn o.
Ìwọ lọ, ìwọ lọ, ṣùgbọ́n mo bẹ̀ ẹ́, Ọlọ́run, mo bẹ̀ bẹ́ẹ̀. Aṣọ náà sún ọjọ́ ìyá mi síwájú ni. Mo bẹ̀ ẹ́ wọ Ọlọ́run. Ṣé bí wọ́n sọ wípé ọba aláforíjì ni ẹ́? Wípé tí èèyàn bá ti ṣẹ̀ ẹ́, tó bá ti tọrọ àforíjì, wọ́n ṣe àforíjì mu. Aṣọ náà sún ọjọ́ ìyá mi síwájú ni. Aṣọ náà lúgọ dèmí, ó sì máa fi ìyá owó ẹ̀jẹ̀ mi. Kódà ìwọ ti wá fi ìyà owó ẹ̀jẹ̀ mi báyìí o. Sẹ̀rí àtẹ̀mí gan máa wá dá fúnra mi ni wípé tí ayé bá ń di ayé, mi ò ní ní kankan bá ọkùnrin kankan ṣe láyé.
Káyọ̀! A'udhu billahi minash shaitani rajim. Zainab, kí ni mo gbọ́ tó wí sí? Zainab, àìsọ̀rọ̀ òdì sọ́lọ́run, ẹlẹ́dàá èèyàn yẹn kì í ìyẹn sọ̀rọ̀ òdì sí. Ibo ló fi gbàgbọ́ ẹ sí? Ṣòro ẹ pé ní la taqnatu min rahmatillah. Ṣé o ti gbàgbé pé o ti játọ̀ mọ́ ẹ kúrò níbi pé Ọlọ́run lọ́ba tí ṣoore tuntun fẹ́ dá, tí ń dá ẹ̀dá lóhùn. Zainab, tó torí Ọlọ́run, má sọ yín mọ́nì lẹ́nu, di Ọlọ́run ọba ẹ mú, ọba tí máa ń dúró tẹ̀dá ni yóò sì dúró tì ẹ́. Aṣọ tí ẹ wá rí tí mò ń rí pẹ̀lú ẹ̀, nítorí òun fi hàn mí pẹ̀lú ẹ̀, ayọ̀ ní tiẹ̀ ti já sí, ó ti já sáyọ̀ fún ẹ. Má sọ yín mọ́nì ẹnu. Ajẹ́ Zainab, dákun torí Ọlọ́run, má sọ yín mọ́nì ẹnu. Kí ló dé? Dákun torí ọ̀hún tó ní sí wò mí wò, wò mí wò, sórí gbogbo tí kò bá rí kó lè tó ilẹ̀ ń pọ̀. Bó tilẹ̀ wù kí nǹkan náà lè ń bọ̀ lẹ́ni. Zainab, ká gbà fọ́ Ọlọ́run ní ìsinmi, ká gbà fọ́ Ọlọ́run ní ìsinmi, kádàrá ò ṣe é kọ̀ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run ní ìsinmi.
Àǹtí Bírónkẹ́, òun ṣẹ̀ṣẹ̀ yé mi sìn. Ṣé gbogbo nǹkan tẹ́ ti pass through nìyẹn? My God. Kí ni máa wọ? Ọ̀rọ̀ ara mi náà lè bá mi sọ̀rọ̀. Fún dídá ìgbésí ayé tèmi náà ni. Àǹtí, mo wá ṣèlérí fún yín pé èmi nípa àárín nìkan ni wọn à ń lọ patí o. Mo promise yín pé irú ò ní ever wáyé mọ́.
Inú mi á jẹ́
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Kó wá lọ sí nǹkan tó bá ń ṣe.
Ọlọ́wọ́n bá fọwọ́ kàn mí. Mo dúpẹ́ o.
Ẹhẹ́n, babes, ṣé o máa lè tẹ̀lé wa lọ sí birthday party ní weekend yìí?
Mo ní lè tẹ̀lé yín, mo ní nǹkan tí mo fẹ́ ṣe ní weekend. Ẹ má bínú.
Bó o tiẹ̀ ní tó fẹ́ ṣe ń kọ́, àkómọ̀ wúlò àǹtí gan nínú ayé.
Mi ò ní o má sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, o lè sọ̀rọ̀. Ṣùgbọ́n torí ọ̀dọ̀ àǹtí tó mẹ́nu bà yẹn, mi like ẹ̀. Kí ló dé? Ṣèbí mi mo ní life mi. Mo ní party òun mi lọ, èwo ní títa tí ń bẹ̀. Ṣọ́ra ẹ o.
Ẹ ti bínú.
Hello, Daddy.
Ah.
Sir? I'm fine. Oh, Daddy, fine. School fine. School wa okay. Àwọn ọ̀rẹ́ mi wà okay. Everybody wà okay. Yes. Eh. Ṣé weekend ele? Oh, that I'll be so happy to see you. Mo ti miss you gan. Yes. And Daddy, ẹ máa kúkú seize opportunity yẹn láti fi mọ àǹtí tí máa ń sọ̀rọ̀ wọn fún yín. Bẹ́ẹ̀ni. Yes. Daddy, bá mi ra nǹkan bọ̀. Enough things. Thank you. I trust you. Ẹ ṣé, Daddy. Thank you. Okay, Daddy. Love you. Bye. Mwah, mwah, mwah. Bye bye, Daddy. Bye.
Hey.
Woo! Popsi ń bọ̀ ní weekend.
Ah, ìgbéraga ẹ tún ti wá dé báyìí.
Ah, bàjẹ́ bàjẹ́.
Anyway, nǹkan tí dáàdì bá kó wá, àjíjọ máa pín ní.
Kí ló dé?
Ẹ
Ah, sọ́ni nǹkan náà là ń jẹ ní. Ìwé làgbọ́dọ̀ jọ pín nǹkan tí Popsi mi bá gbé wá.
ṣé o mọ̀ ni?
Ah, má bínú.
Ti pẹ́.
Ní kíni?
Orúkọ kan náà.
Gbàgbé ọ̀rẹ́ mi kò jọ.
Àánú láwọn.
Mo ṣe.
Mo dúpẹ́, mo dúpẹ́ o. Ọlọ́wọ́n bá fọwọ́ kàn mí. Mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Baby girl.
Ọlọ́wọ́n bá fọwọ́ kàn mí.
Ẹ ṣe wọ́n.
Oh,
Mo dúpẹ́ o.
Wọ́n kàn sáré tidy up nǹkan tó ń ṣe nínú ilé mi.
no problem.
Ẹ mo drink yẹn.
Ti mú.
Ṣe ṣàwà okay.
How?
Ilé nílé, anything tẹ́ bá ti ní ìdẹ́ṣà sọ fún mi, I will get it for you.
Okay. Ah ah, mo jẹ́rìí ẹ, ó ga.
Ẹ wo, inú Popsi máa dùn gan láti rí. I said a lot about you and he's so dying to meet you.
Wàlẹ̀ pọ̀.
I'm gonna meet new mommy. Ṣe ṣàwà okay.
Oh, okay, mo kàn mọ́. Oh, really? Thank you.
Here comes my dad.
Ẹ rọra ń bẹ̀ o.
Ẹ káàbọ̀ sá.
Ká sọ o.
Ìgbà ìmọ̀ tí ré kọjá, ìgbà ọ̀tun dé bá mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò yìí, ẹ dákun ẹ lọ yí padà. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, àyàfi kó ronú, kó ronú pìwàdà, bó ṣe ti yọ Ọlọ́run. Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Kéde máa wo gbogbo sítórì yìí pátápátá bó ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gbogbo títí dé òpin láti èyí ti ṣàlàyé fún mi. But the funny part of it ni pé ní ìtì ẹ̀ mọ́pẹ́ yìí gan ni ẹni tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. She's a changed person, wọ́n ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Wọn kì í ṣe èèyàn tẹ́ mọ̀ ń gbà yẹn mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please just forgive her, ẹ jọ̀ọ́ nígbà ìmọ̀ ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ẹ̀yin náà ẹ mọ bí mo ṣe máa ń sọ̀rọ̀ wọn fún yín lórí fóònù tí máa ń sọ fún yín pé mo ní new mommy o, báyìí lọ ṣe máa ń ṣe, wọ́n máa ń treat mi bí ẹni pé àwọn lọ bí mi. Àwọn ló máa advice mi, ló máa ń sọ nǹkan tí máa ṣe àti nǹkan tí kò dáa kí n máa ṣe ní school. Okay, please just forgive her. Yes, Daddy.
Mọ́rẹ́níkejì,
Yes, Daddy.
you don't know Ibironke.
I do. I know her very well. I do.
You don't know her. Ibironke, she's a pretender. I know her very well. Kò sí bí a ṣe máa ṣe bòlò tí ò ní rún bẹ́ẹ̀. Kò sí bí a ṣe máa ṣe ọmọ igi tí ò ní wúwa igi. Kò sí ọgbọ́n tí ẹ fẹ́ dá sí ọmọ erin. Ìran ògùn ni.
Kò sí ìwà tí Ìbírónkẹ́ lè sọ wípé òun ti fi sínú tí ò fi sílẹ̀ nítorí ejò ní abẹ́ koríko òun ní Ìbírónkẹ́. Please, I don't want to see you with her again. Mi fẹ́ kí kankan pa yín pọ̀. Okay?
Daddy, it's not what you think. Ẹ wo, ẹ understand the èèyàn tó jẹ́ ni. Daddy, just ẹ ṣe fún wọn ní another chance kọ́ lè prove fún yín báwọn ti change. She's a changed person. Mi ì ṣáà lè parọ́ fún yín, Daddy. Wọ́n ti yàtọ̀. Ẹ̀yin náà mọ̀ pé tí mo ṣe ń sọ̀rọ̀ wọn fún yín lórí fóònù. Ẹ̀yin gan fúnra yẹn mọ̀ pé èèyàn tó dà ní wọn. She's changed. Please. Ẹ jọ̀ọ́, just give her the last chance.
Kejì,
Yes, Daddy.
ǹjẹ́ o gbàgbọ́ pé mo like ẹ gan? Ẹni tó bá gbàgbọ́ bẹ́ẹ̀, mi fẹ́ kó sọ kankan mọ́ lórí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Please, don't say anything again.
Kejì, kò lè ṣeé ṣe o. Nǹkan ńlá tó tóbi gidi gan ló bèrè lọ́wọ́ mi. Kò possible kí n tún padà sọ́dọ̀ Ọlájúwọ̀n. Kò lè ṣeé ṣe. Torí mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú wípé láéláé tí ayé máa fi parẹ́, kò sí nǹkan kan tí mo tún lè ní pẹ̀lú ọkùnrin kankan mọ́. Àti pé mi tó ń wo lórí ìjókòó yìí o, sórí níwájú Ọlájúwọ̀n, aṣọ ẹ̀gbin ni mo jẹ́, nǹkan ọ̀dọ̀tí ni mo jẹ́. Kò lè possible.
Àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má máa sọ̀rọ̀ báyìí. Ṣé mo kọ́ ẹ̀yin náà ẹ ṣèlérí fún mi? Ṣé rántí bí ẹ ṣèlérí fún mi? Ọ̀nà kan ṣoṣo tẹ́lẹ̀ lè gbà mú lérí yín ṣe fún mi ní pé kẹ́ padà sínú ayé daddy mi. Please, I beg you, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti rántí àṣìṣe mi, Ọlọ́run ọba foríjì mi o. Èmi ẹlẹ́ṣẹ̀ tó burú jù, ó ti foríjì mi o. Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Báwo ni? Kí ni? Kí ló ń ṣe? Níbo ló wà sí? Inú ilé? Ok, máa bá ẹ̀ sẹ̀sẹ̀. Yeah, right away, mo ń bọ̀. Mo rẹ́ ẹni kejì nǹkan.
Ó wà ní sà. Ẹ wá sà.
Kejì, sọ̀rọ̀ náà.
Kejì, kí ló ṣe?
Àmì ìwà kí ni wọ́n ṣe?
Daddy, àǹtí Ìbírónkẹ́, ẹ̀yin méjì lẹ fẹ́ dá àìsàn sí mi lára o. Daddy, ṣé bí mo ṣe nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí bàbá mi, gẹ́gẹ́ ń ṣe ojúṣe yín fún mi gẹ́gẹ́ bí ọmọ. Bẹ́ẹ̀ náà ni mo ṣe nífẹ̀ẹ́ àǹtí Ìbírónkẹ́. Àǹtí Ìbírónkẹ́ ò mọ ẹyẹ tó ṣu mi. But wọ́n mú mi bí ẹni pé àwọn lọ bí mi ni. She loves me. Wọ́n máa ń bá mi sọ̀rọ̀, wọ́n ń sọ ìrírí ayé fún mi. Èdè dáríjì ráyè ẹjọ́ torí Ọlọ́run. Ṣé bí mo bẹ̀ yín ni? Ẹ́ à ń bẹ olówó ọba ó ń dáríjì wá. Kábìlì ta sí àwọn ẹlẹ́ran ara lásán lásán. Àǹtí Ìbírónkẹ́ èdè jọ. Please, just forgive him. Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin méjèèjì ni ìdùnnú mi. Ẹ̀yin láyọ̀ mi. Ẹ̀yin ni gbogbo nǹkan tí mo fẹ́ láyé yìí. Please. Ẹ wo, tí má ti ń ro ọ̀rọ̀ yìí, gbogbo ìgbà ni máa ń rí wa bí one just one big happy family. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please just forgive her, Daddy, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn, please. Tó bá jẹ́ pé àwọn náà ṣerú ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ tí wọ́n dáríjì, báwo lè ṣe máa fi sí ti pẹ̀lẹ́ yìí náà ti Ìbírónkẹ́ ṣé ní dáríjì mi? Ẹ ti ẹ̀rọ ti tèmi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please. Àmọ́ tẹ́ méjèèjì tẹ́ bá kọ̀ tẹ́ bá dáríjì ra yín, máa para mi sí yín lọ́rùn ni.
Ìgbà ìmọ̀ tí ré kọjá, ìgbà ọ̀tun dé bá mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò yìí, ẹ dákun ẹ lọ yí padà. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, àyàfi kó ronú, kó ronú bí wàdà, bó ṣe ti yọ Ọlọ́run. Mo dúpẹ́, mo dúpẹ́ o, Ọlọ́run bá fọwọ́ kàn mí. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ o, Ọlọ́run bá fọwọ́ kàn mí. Mo dúpẹ́ o.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah. Tó àfáàwá Abdulmalik Maliki, ìyàwó tẹ wá torí ọmọ tèmi Zainabu tẹ pátì tẹ wá lọ fẹ́ fún àyèmọye ọdún náà, ìyàwó náà wá dà báyìí.
Afọ́jú.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Allahu akbar. Tó èyí tó ń wọ Ọlọ́run ló mọ́ ń dá lára. Ó dà, kí wá ló wá dé gan-an? Kí ni tó rí gan-an tó fi wá padà sọ́dọ̀ Zainabu tó o ti wá bá mi bí pé ẹ apààyàn ni, olóòórùn ni, olè ni, oníjìbìtì ni? Kí ló fa sábà bí tó fi wá padà wá sọ́dọ̀ Zainab?
Kò sẹ́ni tó gbọ́n tó Ọlọ́run. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò lè yé àwa èèyàn. Àfáà, mo ṣe gbà pé nǹkan tó bá wu Ọlọ́run ó ju òye ẹ̀dá lọ. Ẹ fi ṣírò ara yín wò. Nínú ìdílé mi, wọ́n kọ́ wa ní nǹkan tó ń jẹ́ ìfẹ́. Wọ́n kọ́ wa ní Islam. A nífẹ̀ẹ́ ara wa gidi gan.
Allah.
Àbúrò mi tí ó kú láti ọwọ́ tó, ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ tó pọ̀ gan. Wọ́n Báwo ló fẹ́ rí pé ìyàwó tí mo fẹ́ sí, ọmọ ìyá mi kan wà tó jẹ́ pé àtọ̀wẹ́ òun ló ti jẹ́ ọlọ́run.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Irú ìgbésí ayé wo la jọ fẹ́ gbé nínú ilé?
Tó.
Ìdí nìyẹn tí mo fi decide bẹ́ẹ̀ gbà yẹn.
Allah akbar.
Àmọ́ bọ̀ tí wọ́n wò pé kò sẹ́ni tí ò kì í ṣẹ̀, àṣẹ Ọlọ́run ń dáríjì wá. Gbogbo ìgbà tí mo fi wà pẹ̀lú ẹni tí mo wà pẹ̀lú ẹ̀ náà, ìfẹ́ yìí wà lọ́kàn mi gan.
Allah.
Sir, mo gbà pé Ọlọ́run wà síbẹ̀ àti pé ọ̀rọ̀ yìí ṣẹ, àti pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin fún ara yín.
Allah akbar.
Nítorí ẹ ti sọ bẹ́ẹ̀ rí, ó dẹ̀ padà wá sí ìmúṣẹ.
Ọlọ́run ọba aláàánú jùlọ, alárànṣe ò fẹ́ nǹkan kan lọ́dọ̀ ẹ̀dá ju kẹ́dà ó ṣẹ̀ kó sì túbà lọ. Bẹ́ẹ̀dá bá ti ṣẹ̀ tó bá sì ti túbà, Ọlọ́run foríjì. Ọlọ́run ní tá a bá wá rí nínú ẹ̀mọ́ ànábì Ádámà tó bá ṣẹ̀ mí, tó bá dúró dúró wípé òun ò ní ṣe Ọlọ́run gbèlè pé òun ó túbà, Ọlọ́run ní òun sì kó gbogbo orú àwọn tó bá dúró dúró pé àwọn ò ní ṣẹ̀, àwọn kò wọ́n kò lẹ̀, òun wàá dá àwọn tí ó mọ̀ ṣẹ̀wọ̀n tí ó mọ̀ tọrọ àforíjì. Àmọ́ mo fẹ́ fi nǹkan kan yí ọ, ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láláìṣẹ̀. Àwọn bàbá wa Mọ̀lánà Sheikh Najimudeen Alikubura, àwọn náà wí bẹ́ẹ̀. Bàbá wa Abdulmalik Adébáyọ̀ bàbá lówòrò tí mo wí fún ọ́njọ́ òní ìtọ́ní mi ò fìwà jọ wọ́n, àwọn ni wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n lọ́rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ́. Kúránì táwọn bàbá yẹn jókòó tì, táwa náà jókòó tì ló padà wá báyìí. Ṣé bóun lè padà wá báyìí? Lọ́jọ́ náà lọ́hùn lọ wá bí lọ sọ̀rọ̀ kàṣàkàṣàkàṣàkàṣà sí Kúránì kéṣà wa al-ulama'i warasatul anbiya. Àwa jogún àwọn ànábì Ọlọ́run ni, àfa òdodo ni wá. Ìkókó ṣó tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé téèyàn kan bá ń hùwà bú, tí ń hùwà tí ò dáa, ìwà táyé ń rí tí ń sá fún, èèyàn kan lọ́lọ́run ó tún gbé dìde tí wọ́n gbà wá bú náà kó lọ́wọ́ rẹ̀. Abdulmaliki, wọ́n kan rí mọ́lẹ̀ ojú mi lòun òǹjọ́ tó wá sọ̀rọ̀ sí mi kàṣàkàṣà ń bì. Abdulmaliki, wọ́n dojú bolẹ̀ wò mí lójú méjèèjì. Ó bó ṣe ń wò mí lójú rẹ̀ níjọ́ tó wá sọ̀rọ̀ sí mi bí kàṣàkàṣà. Bàbá rẹ̀ ni tí ń hùwà bí aṣẹ́wó, ọkùnrin kan lọ́lọ́run ó gbé dìde àbí obìnrin kan lọ́lọ́run ó gbé dìde, yóò sì gbà wá bú nǹkó lọ́wọ́ rẹ̀. Ẹ̀kọ́ tí Kùránì yìí kọ́ wa rí, ẹ̀kọ́ tí relationship yìí kọ́ wa rí, ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ ká mọ̀ lélẹ̀. Ọlọ́run ti kọ́ yín lọ́kọ, ti kọ́ wọ́ láya, ó lẹ́jọ́ sí lọ́kọ láya ni hatta yawmal akhirah, nǹkan kan ò níyà yín. Bí ẹ bá rò pé ìjà kan dé, ẹ̀yin lẹ ṣeré lọ fún ara yín, ẹ̀ ń padà bọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì ti wá padà wá báyìí. Èyí tó kù ní ká fàdúrà ràn yín lọ́wọ́. Gbogbo èyí tí wọ́n ń sọ ẹ mọ́ bínú àfa àfa ìbínú. Anabi Muhammad ó ní sayyidul qawmi khadimuhu, aṣíwájú ìjọ ni wá, àwa ni bọ̀ìbọ̀ yìí. Ìta bá sọ̀rọ̀ Ọlọ́run fún mi kó gbọ́, èyí tí ó bá gbọ́ yín padà bọ̀ á gbọ́. Bẹ́ẹ̀ ni, torí ìdílé ikọ̀ àdúrà ni màá ṣe fún yín o. Ọba tó so yín pọ̀, òun ló mọ̀ pìlẹ̀ yín, ó mọ̀ bẹ̀rẹ̀ yín. Ẹ já sọ pé a máa dùn, a máa dùn Abdulmaliki, a máa dùn ooo, a máa dùn Zainabu Isilamu, a máa dùn fún gbogbo wa. A máa dùn, a máa dùn, Ìsìlámù a máa dùn fún gbogbo wa.
Mo dúpẹ́, mo dúpẹ́ o, Ọlọ́wọ́n bá fọwọ́ kàn mí. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ o, Ọlọ́wọ́n bá fọwọ́ kàn mí. Mo dúpẹ́ o. Ìgbà ìmọ̀ tí ré kọjá, ìgbà ọ̀tun dé bá mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò yìí, ẹ dákun ẹ lọ yí padà. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, àyàfi kó ronú, kó ronú pìwàdà, bó ṣe ti yọ Ọlọ́run. Mo dúpẹ́,